Ọlọ́run ọba àlekè ọlá ò kọ́ dí kéèyàn lówó kó tún wá fi ṣọ̀pọ̀lọpọ̀ dáadáa. Kéèyàn wàṣọ tó dáa, kó jẹun tó dáa, kó ná tó dáa, kó mọ́tò dáa, kò tako ṣẹ̀ríà Islam. Sọ́gbà mi jẹ́ máa tẹ́lẹ̀ mi máa rí bí èèyàn ná èèyàn bí èèyàn ra mọ́tò kan bí ilé ayé ti kó sí lẹ́mi o. Ilé ayé ò kó sí ọ̀nà ẹ̀mí. So èèyàn lówó nísìnyí, ó ra fóònù, tẹ́gbẹ́ fóònù yẹn millions ni, but ó bùkátà láti ra fóònù yẹn. Ó bùkátà láti ra fóònù yẹn. So kò dé ṣe kó yọ kídìní ẹ̀. Ilé gbó ta kídìní ló fi ra fóònù. So kò sí láì fi bẹ́ẹ̀. Islam ò tako eléyìí. Islam is not against acquisition of wealth in any way or form. In as much as we have need for that particular thing and we acquire the wealth legitimately, there's nothing wrong in the Muslim living a luxurious life. Either in his housing, our housing, his clothing, our clothing, our food. Some people believe that wealth is negative in itself. No, wealth is not negative in itself. It depends on how the person giving uses that wealth. In fact, a person who is rich and spends the money judiciously, religiously, is better than a poor person who is not patient. That one will have no reward. There's a bit of debate if it's a patient person and a grateful person who is rich, who is better. Indications show that oftentimes the rich person has an edge. Because the companions of the Prophet Islam came to ask the Messenger of Allah himself. They said the rich people have taken all the rewards. As how? The way we pray, they are praying. The way we fast, they are fasting. With one advantage. يَتَصَدَّقُونَ بِفُضُولِ أَمْوَالِهِمْ. They can also give sadaqah. They can give sarah. So how do we measure up? And Messenger of Allah told them, well, your subhanallah in everything, you have an edge. The more you do, the more you are rewarded. But if the rich people now hear that also, and they are doing the same thing, so what happened? The edge again. So whatever Allah subhanahu wa ta'ala has given us, may Allah give us the wisdom to use it judiciously.